Mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nínú àjò níbi gbogbo tá a wà ní orílẹ̀-èdè ayé. Ètò yìí ó máa dúró lórí àkíyèsí, àkíyèsí fún àwọn ọmọ Yorùbá, àkíyèsí fún àwọn ọmọ Yorùbá. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà láti àtètèkọ́ṣe, ó ń bẹ nísìn. Bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, Olúwa Ọlọ́run mímọ́ jùlọ, ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ, Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob, a dúpẹ́ oore gbogbo tẹ́ ọgbọ́pẹ́ gbáyìí wá. Ẹlẹ́ṣẹ̀ ni wá, dáríjì wá. Ẹ̀mí tí kìí dẹ́ṣẹ̀ mọ́ gbé wọ̀wé ìṣó ìṣẹ̀ fìbùkún fèrè. Ìyá ètò náà sí mímọ́. Gbogbo ọmọ Yorùbá àti ẹ̀yà 11 Ísírẹ́lì yòókù, yà wá sí mímọ́. Ẹ̀mí rẹ̀ kó máa ṣaláàbò, kó máa ṣolùdarí, gbé wa ga ju àwọn orílẹ̀-èdè lọ. Ìyá ètò sí mímọ́, ìyá mi sí mímọ́, gbẹ́nu mi sọ̀rọ̀. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nínú àjò ní gbogbo ibi tí a wà ní orílẹ̀-èdè ayé. Ètò yìí ó máa dúró lórí àkíyèsí àwọn ọmọ Yorùbá. Ó yẹ ká kíyèsí ohun tó ń lọ, nítorí pé àsìkò tá a wà, àsìkò ìkẹyìn la wà, ìgbà ìkẹyìn. Ìgbà ìkẹyìn tá a wà yìí dẹ̀ ní èṣù, ọ̀pọ̀lọpọ̀ diversion ló ń dà sí ọ̀nà fún wa. Nínú àwọn diversion yìí la máa rí tí Yorùbá ń fi Yorùbá méjì wọ́n forí sọ́ra wọn. Àwọn kan máa gbé problem kan tó máa dá, tó jẹ́ pé àwọn wàhálà tí ò sí níbẹ̀ tẹ́lẹ̀, ẹ kàn máa rí pé wàhálà dìde from nowhere. Ṣùgbọ́n gbogbo eléyìí, èṣù ló ń ṣe iṣẹ́ yẹn. Tó bá lè sọ pé ta ni èṣù, èṣù kì í ṣe ẹbọra kan tí èèyàn máa rí. Èèyàn náà ni èṣù. Èèyàn náà ni èṣù. Àwọn wo ni ìwé mímọ́ pè ní èṣù nínú ìwé mímọ́? Àwọn tí ó kó wa lẹ́rú, àwọn tó tẹ ẹ̀jẹ̀ wa sílẹ̀, àwọn tó wà nídìí gbogbo ohun tó ń lọ ní orílẹ̀-èdè wa. Ìdí rèé tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá, a gbọ́dọ̀ ṣe àkíyèsí, torí tá a bá rí ìrògbòdìyàn tó bẹ̀rẹ̀ lọ́tùn, tó bẹ̀rẹ̀ lósì, a gbọ́dọ̀ jókòó ká ronú pé kí ló fa gbogbo àwọn ìrògbòdìyàn yìí. Àwọn ọmọ Yorùbá a ti wà at peace, à ń gbé ní ẹ̀pọ̀ dùn. Ẹ kàn máa rí pé àwọn kan kàn gbé nǹkan kan wá tó máa fa ìrògbòdìyàn. Ṣùgbọ́n gbogbo nǹkan tó ń lọ yìí, iṣẹ́ àwọn amúnisìn náà ni. Iṣẹ́ àwọn amúnisìn, nítorí pé ìwé mímọ́ sọ wípé èṣù, nítorí pé ó rí pé àsìkò òun ó ti tó, àsìkò tí Ọlọ́run máa mú, tí Ọlọ́run máa dè mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ka nǹkan tí mo sọ nínú ìwé mímọ́ tí wọ́n mọ meaning ẹ̀. Tí wọ́n bá kà á, wọ́n kàn, àwọn máa túmọ̀ ẹ̀ literally, wọ́n kàn túmọ̀ ẹ̀ bí wọ́n ṣe gbọ́. Nǹkan tí ìwé mímọ́ sọ nípa èṣù ni pé èṣù sọ pé, ìwé mímọ́ sọ pé èṣù, nítorí pé ó ti rí pé àsìkò òun ti, ó ti súnmọ́lé tó yẹ pé wọ́n máa gbé òun dè, tí ìjọba máa dé òpin, ó ṣe kí ni? Ó bẹ̀rẹ̀ sí ní gbé ogun ti àwọn ọmọ májẹ̀mú, ọmọ ìlérí. Kí ni ìwé mímọ́ pè ní èṣù nínú Bible passage tí mo sọ yẹn? Àwọn orílẹ̀-èdè náà ni ìwé mímọ́ ń pè ní èṣù. Ìwé mímọ́ sọ pé àwọn orílẹ̀-èdè tó yẹ pé àwọn ló jọba lórílẹ̀-èdè ayé nìsín, nítorí pé wọ́n ti rí pé àsìkò àwọn tí ń dópin, tó yẹ pé ìjọba wọn Ó máa lọ sílẹ̀. Ìwé mímọ́ pé wọ́n máa bẹ̀rẹ̀ sí í lo gbogbo gbogbo ọgbọ́n àrékérekè láti ṣe kíni, láti dá wàhálà sílẹ̀, láti jẹ́ kí ìdàrúdàpọ̀ kó wà láàrin àwọn ọmọ Ọlọ́run, nítorí pé wọ́n mọ̀ pé àsìkò ohun tí ó ti ṣe kíni, ó ti dópin. Ẹ̀hún, mo ṣe program kan lánàá tí mo sọ nípa pé Ọlọ́run ti gbé ìjọba fún àwọn ọmọ Yorùbá àti ẹ̀yà 11 yòókù. Ìjọba ayé ó ti di tiwa. Ẹni tí ò bá sínú ẹ̀mí ni. Reason tí ìwé mímọ́ fi sọ wípé èṣù tí wọ́n ń sọ yẹn kì í ṣe ẹ̀hún ẹ̀mí kan tó máa wá láti ibì kan ni wọ́n ń sọ, àbí kì í ṣe ẹ̀mí kan tó farapamọ́ síbì kan. Èṣù tí wọ́n ń sọ ní pé àwọn ìran tí wọ́n ń pè ní ìran dragoni àbí ìran serpent, àwọn ló jọba lórílẹ̀‐èdè ayé nìsín. Wọ́n rí wípé àsìkò àwọn ti tó tó yẹ pé ìjọba wọn máa lọ sílẹ̀, tí Ọlọ́run máa gbé ìjọba fún àwọn ọmọ àyànfẹ́. Ọlọ́run ti gbé ìjọba fún wa náà. Ẹni tí ò bá wà nínú ẹ̀mí ni ò ní mọ̀. Nítorí pé kí ló dé tí ẹ̀rù fi ń ba àwọn orílẹ̀-èdè tó jọba lórílẹ̀-èdè ayé nìsín? Kí ló dé tí ẹ̀rù ṣe ń ba gbogbo àwọn tó kó wa lẹ́rú? Nǹkan tí ìwé mímọ́ ń sọ gangan nìyẹn, wípé ẹ̀rù ń ba àwọn tó kó yín lẹ́rú, àwọn tó jọba lórí yín, àwọn tó yẹ pé gbogbo economy yín, everything, àwọn ló ń control gbogbo ẹ̀. Ìwé mímọ́ pé ẹ̀rù ń bà wọ́n nítorí wípé wọ́n rí i pé ìjọba tí wọ́n ti fẹ́ dópin, ìjọba tiwa ó ti bẹ̀rẹ̀. Tẹ́ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Amẹ́ríkà, tẹ́ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Europe, tẹ́ bá rí bí àwọn African countries tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí ní free ara wọn. Freedom tí a rí tí àwọn African countries nígbà yẹn, òun gangan ní ìbẹ̀rẹ̀ ìjọba tiwa. Ó máa máa lọ sókè bẹ́ẹ̀. Ẹ̀hún, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ ní Middle East lọ́jọ́ tòní. Kí ló dé tí gbogbo ẹ̀fín, kí ló dé tí gbogbo nǹkan tó, gbogbo ogun tó ń ṣẹlẹ̀ ní Middle East, kí ló dé tó ṣe ń ṣẹlẹ̀? Títorí àwọn ọmọ àyànfẹ́ náà, nítorí pé Ọlọ́run sọ wípé nígbà tásìkò bá ti tó láti gbé ìjọba fún wa, gbogbo àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú, wọ́n ó máa jẹ́ kí wọ́n kọjú dá wọn síra. Màá lọ sínú Book of Joel chapter 1, màá bẹ̀rẹ̀ láti chapter 1, Book of Joel chapter 3, màá bẹ̀rẹ̀ láti verse 1. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Middle East gangan bá a ṣe wà ní wákàtí ọ̀wọ̀ yìí. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ibi tí wọ́n bá dé ní Middle East, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kò tí ì débi kankan. Kí ni ẹ̀hún Jésù Kristi olùgbàlà tí ń ṣe ọmọ Israẹli, ọmọ Yorùbá tó wá láti ẹ̀yà Judah, kí ló sọ? Ó pé there will be rumors of war, nation against nation. Ó pé but àsìkò tí wọ́n máa ja Third World War ò tí ì dé. Ó pé kò tí, ó sọ pé àsìkò ìdájọ́ yẹn ò tí ì dé. Wọ́n yìí ń prepare ní. Ìdílé tí Jésù fi sọ pé rumors of war, nations against nations, tongue this country against that country. Ó pé but àsìkò tí gbogbo ẹ máa dàrú ò tí ì dé. Gbogbo wọn, nǹkan tí Jésù sọ ni pé gbogbo wọn ń prepare. Tá bá dẹ̀ wo nǹkan tó ń lọ ní Middle East, ẹ máa rí pé àwọn tó kọjú ìjà síra wọn láìpẹ́ yìí, kí ni wọ́n lọ ṣe? Wọ́n stop for a little time. Ìwé mímọ́ kó máa stop for some time. Time tí wọ́n fi stop yẹn, olúkálukú lọ ń múra sílẹ̀, wọ́n lọ ń túnra mú. Nǹkan tí wọ́n lọ ń ṣe nìyẹn. Ẹ̀hún, ṣé wà nínú ìwé mímọ́? Ẹ jẹ́ ká kà á nínú ìwé mímọ́, ibi tó wà nínú ìwé mímọ́. Ẹ̀hún, Joel chapter 3, màá kà láti verse 1. Ó pé, "For behold, in those days," in those days, ó mean ní end days. Tó wá pé in those days, ó mean nígbà ìkẹyìn. Nígbà ìkẹyìn ló mean.
Ó pé, "For behold, in those days and in that time, when I shall bring again the captivity of Judah and Jerusalem." Àwọn wo ni Judah? Àwa ọmọ Yorùbá, àwa ní ẹ̀yà Judah, Yorùbá, Yehuda, ìkan náà ní gbogbo ẹ̀. Ọlọ́run á sọ nínú Bible verse mo kà yìí, ó pé nígbà tásìkò bá ti tó, ó pé gbogbo àwọn ọmọ wa tí wọ́n kó lẹ́rú lọ sí òkè òkun àti gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti scatter káàkiri orígun mẹ́rin àgbáyé, wọ́n pé nígbà tí àsìkò yẹn bá tó, tí àsìkò yẹn bá dé láti kó wa padà, láti tú wa sílẹ̀ lóko ẹrú finally, láti tú wa sílẹ̀ lóko ẹrú finally, kí ló máa ṣẹlẹ̀? Ó pé, "For behold, in those days and in that time, when I shall bring again the captivity of Judah and Jerusalem, I will also gather all nations and will bring them down into the valley of Jehoshaphat. And I will plead with them there for my people and for my heritage Israel, whom they have scattered among the nations." Question tí màá béèrè àwọn tó máa ń doubt wípé ṣé tòótọ́ ọmọ Israẹli ni wá, ṣé tòótọ́ ẹ̀yà Judah ni wá, màá béèrè pé àwọn wo ni àwọn orílẹ̀-èdè àjòjì wá tí wọ́n wá sí orílẹ̀-èdè wọn tí wọ́n kó lẹ́rú, tí wọ́n kó lẹ́rú lọ sí gbogbo orílẹ̀-èdè, millions, close to 100 millions, 100 million ni wọ́n kó lẹ́rú. Ó jù bẹ́ẹ̀ lọ tán bá ka gbogbo Israeli papọ̀, millions upon millions wọ́n kó. Ṣé tó ṣé ẹ̀hún àwọn orílẹ̀-èdè àjòjì, ṣé wọ́n wá sórílẹ̀-èdè wa láti wá kó wa lẹ́rú? Tó bá yẹ kí wọ́n kó wa lẹ́rú, captivity yẹn ni Ọlọ́run sọ pé òun fẹ́ dá gbogbo àwọn ọmọ òun padà, nítorí pé oko ẹrú ni wọ́n wà, ìyà ni wọ́n ń jẹ, iṣẹ́ ni wọ́n ń ṣe, ẹlòmíì ẹ̀mí ẹ̀ ni wọ́n ń lò tí wọ́n fi ń gbé orílẹ̀-èdè tí wọ́n wà. Ọlọ́run wa sọ pé nísìnyí, both physically and spiritually, òun fẹ́ tú wa sílẹ̀. Ṣùgbọ́n nígbà wo ni ìwé mọ́ sọ? Ìwé wọn pé nígbà ìkẹyìn, ìgbà tó náà fẹ́ gba ìjọba lọ́wọ́ Esau kó gbé fún Jacob. Àwa ni ọmọ Jacob. Jacob ló bí ẹ̀yà 12 Israeli. Àwọn ọmọ Yorùbá jẹ́ ọ̀kan lára ẹ̀yà Israeli, ẹ̀yà ládéládé. Kí ló dé tí àwọn ọmọ Yorùbá fi ń pe ara wa ní ọmọ ládéládé? Nítorí pé ẹ̀yà kan nínú ẹ̀yà kan ló wà ní Bible tó ń pè ní ọmọ ládéládé tó yẹ pọ́ lọ́wọ́ anoint. Kò sí ẹ lè rí ìran míì lórílẹ̀‐èdè ayé tọ́nà sọ pé mo anoint ìran yìí o, òun ló máa jọba lórílẹ̀‐èdè ayé. Kò sí ìran míì. Àwọn ọmọ Ísírẹ́lì ni. Nínú ẹ̀yà 12 tí bàbá wa Jacob bí, Ọlọ́run ó yan ẹyọ kan, ọ pé lè ní ọba, eléyìí ló máa jọba. Ìyàwó pé ọba òun pé méjì láàfin, eléyìí ló máa jọba. Àwọn ọmọ Yorùbá, Yorùbá, Yehuda, Juda, orúkọ kan náà ni. Tẹ́ bá lọ sí ilẹ̀ Benin lọ́jọ́ tòní, memorial site ó yìí wà nílẹ̀ Benin lọ́jọ́ tòní bá ṣe wà yìí, tí wọ́n kọ Memorial Site of Judah, ṣùgbọ́n French wọ́n fi kọ́ Memorial Site of Ouidah. Ouidah French nìyẹn. Tí wọ́n bá translate ó di Judah, tí wọ́n bá translate sí Yorùbá àbí Arabic language, òun ló di Yehuda. Yorùbá náà wọ́n yìí ń pè ẹ́ ní Benin Republic bá ṣe wà ní ìsìn. Ẹni tó bá ní time kó type sí, kó lọ sí ní Google search, kó type Memorial Site of Ouidah, Memorial Site of Ouidah in Benin Republic, ó máa gbé jáde fún. The land of Judah wọ́n ń pe gbogbo ilẹ̀ Yorùbá àti Benin Republic àti so many West African countries. Land of Judah wọ́n máa ń pè wá tẹ́lẹ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Kí wọ́n lè confuse wa ká má mọ̀ nǹkan tá à ń ṣe, gẹ́gẹ́ bó ṣe ń lọ láàrin wa ní ìsìn tó yẹ pé Ẹ kàn máa rí tí wọ́n máa dé àwọn kan sáàrin wa, tó máa bẹ̀rẹ̀ wàhálà, wàhálà tí ò sí tẹ́lẹ̀. Àwọn kan, ẹ máa rí, ẹ wo lẹ́nujọ́ mẹ́ta yìí, nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ máa wọ pé kí ah, on a normal day, gbogbo àti live in peace. All of a sudden, ó di rògbòdìyàn tí Ìgbòho ṣe léyìí, Aláàfin ṣe léyìí, Ọọ̀ni of Ifẹ̀ ṣe léyìí. The same thing, ọ̀nà tán fi kó wa lẹ́rú, wọ́n tún repeat the same thing again. Kí ni wọ́n ṣe ń gbà tán kó wa lẹ́rú? Àwọn amúnisìn ló support Aláàfin, àwọn amúnisìn náà ló support Ògèdèǹgbé. Ògèdèǹgbé àti Aláàfin, wọ́n kọjú ìjà síra wọn. Aláàfin kó àwọn ọmọ Ògèdèǹgbé lẹ́rú, Ògèdèǹgbé ń kó àwọn ọmọ Aláàfin náà lẹ́rú. Meanwhile, gbogbo àwọn ẹrú tí wọ́n kó yìí, àwọn amúnisìn wọn kò lé lọ́wọ́. Àwọn amúnisìn, àwọn British àwa, wọ́n á supply Ògèdèǹgbé ní weapon, wọ́n á supply Aláàfin náà ní weapon. Ó yẹ máa para yín. The same thing wọ́n ti ń ṣe láti bẹ̀rẹ̀, kò yàtọ̀. Ẹ kò sí yàtọ̀, the same thing ni. Ṣùgbọ́n ní ìsìn, Ọlọ́run sọ pé òun fẹ́ gbẹ̀san. Ọlọ́run pé àsìkò ti tó nìsín láti kó gbogbo ọmọ mi tẹ́ ẹ kó sọ́dọ̀, gbogbo àwọn tí ẹ ti báyé wọn jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìlú orílẹ̀-èdè tán wà, igbó ni wọ́n mú gbaná, wọ́n ti lu ẹlòmíì tó yẹ pé ẹ máa rí wọn báyìí, ẹ máa sọ pé eléyìí ti sọnù. Ọlọ́run sọ pé àsìkò ti tó láti kó wọn padà sílé, láti gbà wọ́n lọ́wọ́ àwọn amúnisìn, láti tú wọn sílẹ̀ lọ́wọ́ ọ̀tá, nítorí pé Ísọ̀ ó ti ṣe ìlérí wípé pípa lòun máa pa Jákọ́bù. Ìlérí tí Ísọ̀ ṣe nìyẹn. Ta la ń pè ní Ísọ̀ lọ́jọ́ tòní? Àwọn amúnisìn tó kó wa lẹ́rú, àwọn ni wọ́n ń pè ní Ísọ̀, àwọn ni ọmọ Ísọ̀. Àwọn ni ọmọ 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 ẹ̀. Gbogbo òyìnbó tó wà láyé pátápátá, àwọn tó wà lórílẹ̀‐èdè Israeli, òyìnbó ni wọ́n. Wọ́n ń ṣe ìran Jacob. Ẹ lọ bèrè, ẹ sọ fún wọn pé, ẹ sọ pé kán prove wọ́n ṣe jẹ́ ẹ̀yà Israeli, ìran Jacob. Ẹ máa rí pé wọ́n lè prove ẹ̀. Ìran kínní ni wọ́n, ìran Ísọ̀ gbogbo wọn, ìran kínní, ìran Caucasian. Ẹ̀yin ẹ sọ fún wọn, ẹ bèrè lọ́wọ́ pé ṣé are you from Africa or are you from Europe? Ẹ gbọ́ nǹkan tó máa sọ. Ẹ máa rí pé kíá ló máa disclaim ibẹ̀, "No, no, I'm from Europe, I'm not from Africa." Number one, wọn ò fẹ́ associate mọ́ èyí tẹ́ wà láfíríkà, nítorí pé wọ́n ń ṣe ìran Africa, ìran òyìnbó ni wọ́n. So àwọn British ló plant wọn sí orílẹ̀-èdè Israel ní 1940, 1945 upward, 1945, 48, 46, 47, 48, wọ́n ní wọ́n plant wọn síbẹ̀. Wọ́n fi wọ́n ṣe foot soldier síbẹ̀ ní láti máa ṣọ́ ibẹ̀, tó yẹ pé àwọn àrùn yẹn, wọ́n fẹ́ kí wọ́n claim ilẹ̀ yẹn. So kàkà k'Áràbù claim ilẹ̀ yẹn, àwọn British gbé àwọn kan síbẹ̀, wọ́n pè wọ́n ní Israeli. Wọ́n ń ṣe ìran Israel. Àwọn ọmọ Yorùbá, West Africa, South Africa, East Africa, àwọn tí wọ́n kó lẹ́rú lọ sí America, Caribbean, Brazil, ẹ máa rí kí ni ìwé mọ́ sọ? Ìwé wọn kóun fẹ́ mú captivity. Ọlọ́run sọ pé captivity Judah, captivity Judah, àwọn ọmọ Judah tán wá kó lẹ́rú West Africa, Ọlọ́run sọ pé òun fẹ́ dá gbogbo ẹ̀ padà. Àwa náà ni wọ́n ń pè ní Jerusalem, nítorí pé Jerusalem ní capital city Judah. Jerusalem ní capital city ti King David. So àwa náà ni wọ́n ń pè ní Judah Jerusalem. Àwọn èèyàn nú ẹ̀ wọ́n ń pè ní Judah Jerusalem. So Ọlọ́run sọ pé gbogbo àwọn tí àwọn ọmọ Ísọ̀ kó pẹ̀lú nígbà tí wọ́n kó ogun jà wọ́n, tí ẹ pé wọ́n ń ṣe ẹrú ní orílẹ̀-èdè wọn ní ìsìn, Ọlọ́run sọ pé òun fẹ́ dá wọn padà. Màá tún ka Bible passage yẹn again láti verse 1, Joel chapter 3 from verse 1, kó lè yé wa dáadáa.
Pé, "For behold, in those days and in that time when I shall bring again the captivity of Judah and Jerusalem, I will also gather all nations, and I will bring them down into the valley of Jehoshaphat." Níbo ni wọ́n pè Valley of Jehoshaphat? Jehoshaphat. Ilẹ̀ Israeli níbi Syria àti area Syria, ibi tá a rí tí wọ́n ti ń jagun lọ́jọ́ tòní. Ẹ máa rí pé ibẹ̀ ni gbogbo wọn ń gather sí nìsín. Ibẹ̀ ni gbogbo focus wọn wà títí dé Gaza, Jordan, Syria, Damascus, gbogbo bẹ̀yẹ area yẹn gangan ni Jehoshaphat. Ṣé ọ̀rọ̀ náà ń parọ́? Ọ̀rọ̀ Ọlọ́run kò parọ́. Ó sọ pé Valley of Jehoshaphat. Kí ló dé tí Ọlọ́run ṣe sọ pé valley kan ní China? Kí ló dé tí Ọlọ́run ṣe sọ pé valley kan ní Africa? Prophecy tí mo ń kà yìí, wọ́n ti prophesy 2,500 years ago. 2,500 years ago òun ni prophecy tí mo ń kà yìí. Ká wo bí ọ̀rọ̀ náà ṣe lágbára tó. Ó pé I will also gather all nations. Ọlọ́run pé òun máa mú gbogbo àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú, all nations, láti wá ṣe kíni? Láti wá sí area Syria, Middle East, kó wá ṣe kíni? Kó wá kọjú idà wọn síra. Kí ló dé tán ṣe ń kọjú idà wọn síra? Láti gba ẹ̀mí ara wọn, débi pé gbogbo economy wọn máa bàjẹ́, gbogbo agbára tí wọ́n ní, ibẹ̀ ni wọ́n máa parí gbogbo agbára yẹn sí. So kí ló ṣẹlẹ̀? Automatically ìjọba ti di tiwa, nítorí pé Ọlọ́run máa preserve Africa. Iṣẹ́ rí pé Ọlọ́run master planner, master planner ni Ọlọ́run. Ìwé mímọ́ sọ pé Ọlọ́run is not author of confusion. Ọba òkè ti kọ ìwé yẹn, bó ṣe máa rí ni, bó ṣe máa rí ni, ó dẹ̀ rí bẹ́ẹ̀ exactly bọ́lá ṣe kọ́. Ọlọ́run pé gbogbo àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú, òun ni wọ́n pè ní judgement day. Ó máa wá mú wọn wá sí area Syria, Israel. Ó máa wá kọjú dá wọn síra. Tẹ́ bá rí lọ́jọ́ tòní, kí làwọn Amẹ́ríkà ń ṣe? Àwọn Amẹ́ríkà ti ń gbé submarine lọ sí area Mediterranean Sea. Ibi Gaza náà ló wà níwájú Gaza. Sea tó wà níwájú Gaza yẹn ni Mediterranean Sea. Àwọn Amẹ́ríkà ti ń kó, wọ́n ti ń kó submarine, wọ́n ti ń kó weapon, wọ́n ti lọ fáwọn àwọn tó wà lórílẹ̀‐èdè Israel. Wọ́n tún support wọn pẹ̀lú weapon. Gbogbo wọn ti lọ ń gather síbẹ̀ already. Wọ́n mọ̀ pé, "I will also gather all nations and I will bring them down into the valley of Jehoshaphat and I will plead with them." Ṣé ń gbọ́? Màá gbẹ̀san ní mí ní I will plead. Ọlọ́run pé I will plead with them there for my people and for my heritage, Israel, whom they have scattered among the nations and parted my land. Ṣé kí lọ́lọ́run sọ? Ọ pé àwọn èèyàn mi tẹ́ kó lẹ́rú, lẹ́yìn ìgbà tẹ́ kó wọn lẹ́rú tán, ẹ tún mú orílẹ̀-èdè Israeli, àwọn Palestinians àtàwọn tá ń pè ní Israeli, wọ́n pín láàrin ara wọn. Àwọn Palestinians mú side kan, àwọn tá ń pè ní Israeli lọ́jọ́ tó ní, àwọn náà mú side kan. Originally, kò sí ẹni tó ní ilẹ̀ yẹn náà. Àwọn méjèèjì, àti Palestinian o àti Israel o, kì í ṣe ilẹ̀ wọn. Ilẹ̀ táwa ti kú ò nígbà táwọn Roman Empire invade wa, nígbà táwọn Assyrian Empire invade wa, ilẹ̀ yẹn àwa la fi sílẹ̀. Nígbà tá a fi sílẹ̀ làwọn Palestinians, àwọn Turkish, àwọn tó wà níbẹ̀ lọ́jọ́ tòní, lẹ́yìn ìgbà yẹn làwọn lọ dúró síbẹ̀. Ẹ lọ wo, ẹni tó bá mọ history kó lọ wo history, á rí i pé ilẹ̀ Israel nígbà kan ó wà empty, kò sáwọn èèyàn lórí ẹ̀ mọ́. Àwọn èèyàn wo ló wá lọ dúró sórí ẹ̀? Àwọn tí í ṣe ọmọ ilẹ̀ gangan, tí tó yẹ pé heritage wọn kò belong síbẹ̀ yẹn, àwọn Palestinians. Àwọn Turkish náà lọ dúró síbẹ̀. Àwọn British, kí wọ́n ṣe? Àwọn British lé àwọn Turkish kúrò ńbẹ̀.
Àwọn British wá ṣe kí ni? Wọ́n wá plant àwọn tá à ń pè ní Israeli lọ́jọ́ tóní. Wọ́n plant wọn sórí èdè Israel. Wọ́n wá pè wọ́n ní Israel láti ṣe kí ni? Láti confuse wa, láti má jẹ́ ká mọ ọmọ ẹni tí a jẹ́ mọ́. Màá ka ibi tó tún sọ pé àwa ni ìran Israeli ń bẹ̀ o. Ẹ gbọ́ o. Ó sọ pé Ọlọ́run sọ wípé, "I will also gather all nations and will bring them down into the valley of Jehoshaphat. And I will plead with them there for my people and for my heritage, Israel, for my heritage, Israel, whom they have scattered." Ṣé gbọ́? Àwọn wo ni wọ́n scattered? Àwọn wo ni wọ́n kó lẹ́rú? Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwa àwọn ọmọ Yorùbá tó yẹ pé a ní mọ̀ nípa Bible, a ní mọ̀ nípa ìtàn wa. Tó bá sọ fún yín pé ẹ̀yin àná ọmọ Israẹli ní, ẹlòmíràn kò ń ṣe ọmọ Israẹli o, ọmọ Yorùbá lòun. Ẹ bèrè lọ́wọ́ ẹni pé níbo ni Yorùbá ti bẹ̀rẹ̀? Ṣé 1,000 years ní Yorùbá ṣe ẹ̀ bẹ̀rẹ̀ ni? Nígbà tí ìran Árábù ti wà more than 4,000 years nísìn. Ṣé 1,000 years ní ìtàn Yorùbá bẹ̀rẹ̀? Ṣé 2,000 years ni? Odùduwà, ìtàn Odùduwà tá à ń sọ kì í ṣe ìtàn tó bẹ̀rẹ̀ ní Áfíríkà. Àwọn ọmọ Yorùbá gan ní even ní ìtàn Yorùbá, wọ́n sọ pé Mẹ́kà, Mẹ́kà, ẹ wo Mẹ́kà àti Israel. Nǹkan tí wọ́n fẹ́ sọ ni pé Israel láti wá, kì í ṣe Mẹ́kà. Ẹ wo Mẹ́kà àti Israel, Israel àti Mẹ́kà, wọ́n fi ẹ̀gbẹ́ tira wọn ni. Israel, ilẹ̀ Israel àti Saudi Arabia, ẹ wò, wọ́n fẹ̀gbẹ́ tira ni. So tó bá gbọ́ wá láti Mẹ́kà, à ń ṣe Árábù. Àwọn ìran Ishmaeli, àwọn ní Arab. Ìran Ishmaeli, àwọn ní Arab. Wọn dẹ̀ ń ṣe colour kan náà pẹ̀lú wa. Ìran Negro káàkiri ayé, àwọn ní ìran Israeli. Ọlọ́run fún olúkálukú ní colour ẹ̀. Ìran Negro káàkiri ayé, àwọn ní ìran Israeli. Ọlọ́run wá ń sọ ní ìsìn pé àwọn orílẹ̀-èdè yìí, wọ́n wá kó àwọn ọmọ òun lẹ́rú. Ọlọ́run sọ pé heritage òun, àwọn ọmọ òun, heritage. Ọlọ́run pé àwọn èèyàn, àwọn tóun bá ní májẹ̀mú, tóun bá ṣe ìlérí, wọ́n wá kó wọn lẹ́rú. Ọlọ́run sọ pé tìtorí wọn lòún ṣe ń gbẹ̀san ní ìsìn. Màá tún ka bẹ̀yẹn again kó lè yé wa. Ọlọ́run pé tìtorí wa ipò wọn kó wa lẹ́rú, tìtorí ẹ̀ lòún ṣe ń gba ẹ̀san. So ìdí rẹ̀ tó yẹ pé ó ṣe pàtàkì, gbogbo àwa àgbà Yorùbá, ẹ̀yin ọba, ẹ̀yin governors Yorùbá, ilẹ̀ Yorùbá, Ọlọ́run sọ pé àwòkọ́ṣe la máa jẹ́ fáwọn ẹ̀yà yòókù láti tú wọn sílẹ̀ náà lóko ẹrú. Iṣẹ́ wà fún wa láti ṣe ju wípé àwọn ọba wa ń forí sọra wọn, ẹ̀ ń cause diversion fún àwọn ọmọ yín. In fact, ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ gravity nǹkan tá à ń ṣe. Ọjọ́ ìdájọ́ la wà, last days la wà, last days tọ́lọ́run fẹ́ ṣe ìdájọ́ àwọn orílẹ̀-èdè yìí. Kì í ṣe àwọn orílẹ̀-èdè yẹn nìkan ló máa ṣe ìdájọ́. Gbogbo àwọn ọba tọ́lọ́run sọ pé ẹ tọ́ àwọn ọmọ yìí sọ́nà Ọlọ́run. Kàkà kí wọ́n tọ́ àwọn ọmọ sọ́nà Ọlọ́run, ibẹ̀ la ti rí àwọn ọba wa tó yẹ kí wọ́n bára wọn jà. A rí àwọn àgbààgbà, ẹ kàn máa rí pé wọ́n kàn máa gbé àwọn nǹkan tí ò ní meaning, wọ́n kàn máa gbé sórí social media. Yorùbá, ọba Yorùbá kan forí sọ ọba Yorùbá kan, governor Yorùbá kan sọ kankan, àwọn nǹkan tí ò ní meaning. Kí ló dé? Nítorí pé ẹ̀yin àgbààgbà ẹ tọ́ àwọn ọmọ yẹn sọ́nà. Tá a bá tọ́ wọn sọ́nà, ẹ̀mí ló lẹ rí Chinese man tó jáde tó bẹ̀rẹ̀ sí ní bú ẹ̀hún Xi Jinping? Ẹ̀mí ló lẹ rí? Ẹ even èdè wọn gan, ẹ̀ tí ẹ lè understand, ẹ̀ tí ẹ lè ka, ẹ lè rí kí wọ́n ṣe. Ṣé àwọn ọmọ Yorùbá náà à lè practice the same system ni? Débi pé a máa train gbogbo ọmọ Yorùbá, wọn ò gbọ́dọ̀, a gbọ́dọ̀ ṣọ́ra, a gbọ́dọ̀ kóra wa níjàánu.
A gbọ́dọ̀ máa gbé nǹkan burúkú pa Yorùbá sórí media. Ẹni even táwọn ẹ̀yà yòókù bá ṣe, a máa kọ lẹ́tà sí wọn, a máa warn wọn pé, "Look, this is Yorùbá matter, ẹ má dá sí ọ̀rọ̀ Yorùbá. Ẹ tó bá dá sí, a máa discipline ẹ̀. This is Yorùbá matter." Ẹ lè rí Arab, Chinese, Arab mélòó lẹ rí tó ń sọ̀rọ̀ burúkú pa orílẹ̀-èdè wọn? Ẹ lè rí. Even àwọn òyìnbó tó kó wa lẹ́rú tán, tó yẹ pé wọ́n brainwash wa, wọ́n rí indoctrinate wa, kẹ́ tó lè rí a British man tó máa sọ̀rọ̀ burúkú pa orílẹ̀-èdè ẹ̀, ó lè bàjẹ́bàjẹ́. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Àwọn ọmọ Ọlọ́run á ti wà unruly, á ti wà unruly. Àwa tó yẹ pàwọ́ gangan ní àwòkọ́ṣe, àwa ní àwòkọ́ṣe ayé, àwọn ló yẹ káyé máa wò. Ẹ wò àwọn ọmọ wa, wọ́n fẹ́ dress bí àwọn tí irú program tí wọ́n ń ṣe lórí TV tó máa dàbí ẹni tó rí ẹ̀ tí ò normal, tó máa wọ, wọ́n fẹ́ kọrin bí àwọn agan, àwọn ọmọ tó yẹ pé àwọn ọmọ tí ò lẹ́kọ̀ọ́ mọ́. Wọ́n fẹ́ wọṣọ bí àwọn ọmọ tí ò lẹ́kọ̀ọ́, wọ́n máa gbé irun sórí bí àwọn ọmọ tí ò lẹ́kọ̀ọ́. Àwọn obìnrin wa wọṣọ, àwọn obìnrin wa, àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin wa, wọ́n máa wọ underwear, wọ́n á máa pè láṣọ. Nítorí pé kí ni? Wọ́n ń wo àwọn orílẹ̀-èdè tí ó kó wa lẹ́rú, àwọn orílẹ̀-èdè tọ́lọ́run sọ pé ẹ má ṣe wo ìṣe wọn ṣe. Ìṣe wọn tẹ́ ń wò ṣe, ó wà lára nǹkan tẹ́ fi wà lóko ẹrú. Nítorí pé wọ́n tó bá ń ṣe ìṣe èèyàn kan, ẹni ẹ náà lójú ẹ lọ yẹn. Èèyàn kan gbé aṣọ, ó gbé aṣọ jáde tó yẹ pé gbogbo àyà obìnrin ló máa fẹ̀ síta. Àwọn ọmọ Yorùbá náà bá rí, àwọn náà bẹ̀rẹ̀ sí wọṣọ bíi orílẹ̀-èdè àjòjì tó gbàṣọ yẹn síta. Nísìnyí, ta ló wà in control? Ṣé orílẹ̀-èdè àjòjì tó dún gẹ́gẹ́ bí role model yẹn ló wà in control, àbáwá tá ń copy? Àwa kàn ń copy ni, àwọn dẹ̀ ń lò fún wa, nítorí pé originally ní abẹ́ ilé wọn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ń ṣe tó yẹ pé èyí tẹ́ ń rí lórí TV òun lẹ́kàn rí. Ṣùgbọ́n táwọn bá ti wọnú ilé wọn, wọ́n máa discipline ara wọn ni o. Ṣùgbọ́n kí wọ́n lè jẹ́ role model ìbàjẹ́ fún wa, òun lẹ ṣe rí tí wọ́n advertise, tó máa advertise obìnrin tó wà ní hóhò, àwọn obìnrin tó máa gbáyà síta, àwọn obìnrin tó abomination burúkú. Ẹ máa rí obìnrin tó ẹ máa rí àwọn ọmọ wa tó máa kàn wọ pátá lórí social media, tó máa gbé gbogbo ọyàn síta. Àwọn iṣẹ́ tó yẹ kí àwọn ọba wa ṣe, ó ní àwọn iṣẹ́ yìí, àwọn iṣẹ́ tó yẹ kí gbogbo àwọn aṣíwájú ilẹ̀ Yorùbá ṣe, ó ní gbogbo mo ń sọ yìí. Ọlọ́run sọ pé òun ti fún wa ní talent. Ọlọ́run sọ pé òun ti fún wa ní talent. Báwo ló ṣe invest talent yẹn? Talent yẹn dẹ̀ ní kí ló wà fún? Ó sọ pé ẹ fi tọ́ àwọn èèyàn yín sọ́nà. Iṣẹ́ tó wà fún nìyẹn. Ẹ fi ṣe kí ni? Ẹ fi tọ́ àwọn èèyàn yín sọ́nà. Jésù Kristi tí ń ṣe ọba tiwa, ọmọ Yorùbá from the tribe of Judah, ó sọ pé tóun bá padà wá, tóun bá rí ẹni tó yẹ kó máa kọ́yàn lẹ́kọ̀ọ́, tó mú ẹni tó ń kọ́ lẹ́kọ̀ọ́ yẹn, tó bẹ̀rẹ̀ sí ní nà, tó bẹ̀rẹ̀ sí ní nà, Jésù sọ pé òun máa jọ́jì ẹni tó pé ó yẹ kó tọ́ sọ́nà ni. Ṣùgbọ́n kí ló ń ṣẹlẹ̀ ní ìsìn? Àwọn ọba wa, kí ni wọ́n ń ṣe? Kí ni àwọn ọba wa ń ṣe? Àwọn ọba wa, àwọn ló yẹ kó jẹ́ àwòkọ́ṣe, àwọn ló yẹ kó máa create programs. Àwọn ọba, àwọn governors, àwọn àgbààgbà ló yẹ kó máa create programs tó yẹ pé àwọn ọmọ wa máa máa lò, tó yẹ pé àwọn gan máa wà busy. Àwọn obìnrin tó yẹ pé wọ́n ti di nǹkan míì sí títì, ṣé náà àwọn obìnrin tẹ́ rí tó di nǹkan míì sí títì yẹn, ẹ̀mí òkùnkùn ló ń lò wọ́n. Kí ẹ kàn Bí ẹ̀mí òkùnkùn ṣe máa ń lo èèyàn, ẹ̀mí òkùnkùn tó bá gbé èèyàn wọ̀, èèyàn máa máa ronú irrationally, èèyàn máa máa sọ̀rọ̀ irrationally, èèyàn máa máa hùwà irrationally. Tí èèyàn bá wọṣọ, aṣọ ò ní jọ tèèyàn mọ́, kò ní jọ normal person mọ́. Ẹ rò bó normal ni, kò normal o, kò normal. Ẹ máa rí obìnrin míì tó ń sọ àwọn ọ̀rọ̀ tí ó yẹ kó ti ẹnu obìnrin jáde. Ẹ rò bó normal ni o, irú obìnrin ò normal mọ́. Ṣùgbọ́n wọ́n sọ pé, ìwé wọn sọ pé àyà ọmọdé ni wèrè dì sí, ẹgba ni wọ́n fi ń gbà. Gbogbo àwọn obìnrin wa la gbọ́dọ̀ ṣe òfin. Wọn gbọ́dọ̀ rí wọn ní títì tí wọ́n ń wọ àwọn aṣọ burúkú tó ń gbé gbogbo ọyàn jáde, gbé gbogbo òdì jáde. Ṣé tí ẹ bá rí àwọn obìnrin àjòjì tó yẹ pé wọ́n dress modestly, ṣé kò ń wù yín ni? Wọ́n máa wọ gown from up to bottom, wọ́n máa covered, ẹ wọ́n máa look decent. Ẹ máa rí ọmọ Yorùbá mi, á kàn bọ́ síta, ìyá tó bí gan ò lè control ẹ̀ mọ́, bàbá tó bí ò lè control ẹ̀ mọ́. Á kàn bọ́ síta, wọ ṣọkọ́ṣọ, èmi àwọ̀ jeans tí ó ti fà ya. Wọ́n á sọ fún yín pé new vogue. Kì í ṣe new vogue. Tí èṣù bá wọnú ara yẹn, ọgbọ́n náà ló máa fi ń wọnú ara yẹn. Tí èṣù bá dẹ̀ ń lo èèyàn náà, ọgbọ́n náà ló máa fi ń lo èèyàn. Èèyàn yẹn ò normal mọ́ o. Tó bá sọ fún yín pé ah, nǹkan ṣó o mọ̀ pé ò normal mọ́, á sọ fún yín pé ò normal. Ṣùgbọ́n ẹ̀mí yẹn ló ń lò ó, nítorí pé ọgbọ́n tẹ̀mí ẹ̀mí òkùnkùn fi ń lo èèyàn nìyẹn. Ìdí èyí ni wọ́n pé àkíyèsí ẹ̀yin ọba, ìdájọ́ yín ti súnmọ́lé. Ara nǹkan tí mo fi ń ka passage, Bible passage, àtọ́ba àti gbogbo àwọn àgbà Yorùbá àti gbogbo àgbà gbogbo ẹ̀yà méjì 11 yòókù, ìdájọ́ yín ti súnmọ́lé. Ọlọ́run pé ìdájọ́ máa bẹ̀rẹ̀ níwájú pẹpẹ. First president ti ilẹ̀ Yorùbá, Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin governors ilẹ̀ Yorùbá, ẹ dìde kẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ̀yin ọba, ẹ parapọ̀. Ṣé bí ayé àwọn ọmọ yín ṣe ń bàjẹ́, ṣé òun ló dáa? Ẹ wo àwọn ọmọ yín káàkiri orílẹ̀-èdè ayé. Tán bá kúrò ní Nàìjíríà, tán bá kúrò ní orílẹ̀-èdè Yorùbá nìsín, tán bá jáde, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní wu ìwà tí ò yẹ kí wọ́n wù mọ́, no discipline, nothing. Wọ́n rò pé ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde, ṣùgbọ́n tó bá yẹ pé a ti kọ́ wọn dáadáa láti inú ilé, wọn ò ní jáde lọ́kàn lọ́ máa wu gbogbo ìwà burúkú yẹn. Ṣùgbọ́n ẹ̀yin ọba wa, ẹ gbọ́ra yín yé. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ parapọ̀. Nígbà tí Ọlọ́run yan ọba Dáfídì, bàbá wa Dáfídì, ọmọ Yorùbá náà Dáfídì, ọmọ Yorùbá Solomon, nígbà tó yàn wọ́n, ó yàn wọ́n títorí pé wọ́n máa jẹ́ olùtọ́nà sí ọ̀nà òtítọ́ fún àwọn èèyàn tó ń jọba lé lórí. Wọ́n jọba, wọ́n ń pèèyàn ní ọba ipe mọ̀kàn balẹ̀ kí n máa ṣe èyí tó wù mí. Kì í ṣe nǹkan tí ọba wà fún nìyẹn. Ẹ lọ, ẹ gbé ìwé mímọ́, ẹ wo bí àwọn bàbá bàbá yín, Dáfídì yọ ọmọ Yorùbá ni, ó ní the first aládé ilẹ̀ Yorùbá, King David, the first aládé ilẹ̀ Yorùbá. Òun ló tàn débi gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá, tó yẹ pé family kan ni ọba tí ń wá nílẹ̀ Yorùbá. Ṣé ẹ mọ̀ pé miracle ni? Miracle nìkan sọ pé ní ìran kan o, àwọn family kan ló ń jọba ń bẹ̀. Miracle ni. Tí ìbá ṣe láti ọ̀run, ó máa ti dàrú tipẹ́. Ṣùgbọ́n ìlérí tí Ọlọ́run ṣe fún Dáfídì, ó ní wípé títí ayérayé, àwọn ìran ẹ̀ ló máa máa jọba nílẹ̀ Ísírẹ́lì àti nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ísírẹ́lì. Ìdí èyí tó fi jẹ́ wípé ẹ̀jẹ̀ kan péré ló ń jọba nílẹ̀ Yorùbá, ó ti ọ̀dọ̀ Dáfídì, King David ló ti bẹ̀rẹ̀. Kí ni Ọlọ́run rí lára King David tó fi sọ pé, "I have seen a man after my own heart"? Nítorí pé ó kún fún ẹ̀mí mímọ́, ó kún fún òfin Ọlọ́run. Ẹ wò Book of Psalm, ọba Dáfídì wà lára àwọn tó kọ Book of Psalm.
Ẹ̀ kí ló wà nínú Book of Psalm? Bí wọ́n ṣe ń sin Ọlọ́run, bí wọ́n ṣe ń yin Ọlọ́run, bí wọ́n ṣe ń ké pe Ọlọ́run. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, mélòó lẹ́ ń ṣe ń ṣerú ẹ̀? Kàkà kí àwọn ọba Yorùbá míì kan ṣerú ẹ̀, wọ́n máa lọ gbé ọ̀pẹ̀lẹ̀. Wọ́n á sọ pé ọ̀pẹ̀lẹ̀ yẹn máa tètè dá wọn lóhùn. Ọ̀pẹ̀lẹ̀ tí ẹ ń gbé yẹn, àwọn nǹkan tẹ́ ń tẹ epo sí tẹ epo, ìyà ló máa kó jẹ ọ̀pọ̀lọpọ̀ ọba nígbà ìkẹyìn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọba ní soul ẹ̀ máa wà condemned, tó yẹ pé inú iná ni wọ́n ń lọ, inú iná ayérayé. Ọ̀pọ̀lọpọ̀ ọba tó yẹ pé wọ́n ti, ẹ̀yin ló yẹ kẹ́ máa sọ fún àwọn ọmọlẹ́yìn yín, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pé Ọlọ́run Israeli, Ọlọ́run Abraham, Isaac, Jacob, Ọlọ́run tó yan Dáfídì, àwọn bàbá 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 wa, ọ̀nà kan ló fi tẹ́ Ọlọ́run lọ́rùn. Ó ní pé ó sin Ọlọ́run pẹ̀lú ọkàn mímọ́ àti àyà funfun. Kò wá ṣe pé ó sin Ọlọ́run nìkan, ó make sure pé gbogbo àwọn orílẹ̀-èdè tó kó Israẹli lẹ́rú, ó mú, ó pa, ó subdue gbogbo wọn. Ẹ lọ wo nǹkan tí ọba Dáfídì ṣe nínú ìwé mímọ́. Kò sí orílẹ̀-èdè tó wà láyé tó lè gbérí nígbà tí ọba King David, nígbà tó jẹ́ ọba, the first ọba Yorùbá nìyẹn. The first ọba Yorùbá ó ní King David. Kò sí orílẹ̀-èdè kan tó lè gbé nígbà tí ọba David wà láyé, nítorí pé alágbára ni. Agbára yẹn, kí ló wá fi ṣe? Ó fi sin Ọlọ́run, ó fi tún lò ṣe, ó fi kọ́ temple. Ó fẹ́ kọ́ temple, Ọlọ́run sọ pé kó má kọ́ temple, pé kó fi temple yẹn, kó fi ilẹ̀ fún ọmọ ẹ̀ Solomon. Kí ni ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá nìsín? Ẹ ti tàpá sí orísun yín. Ọ̀pọ̀lọpọ̀ ọba ti tàpá sí orísun ẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ẹ ń bọ Ṣàngó, ẹ ń bọ Ògún, ẹ ń bọ Fá, ẹ ń lọ, ẹ ń bọ Ọ̀ṣun, ẹ ń ṣe gbogbo ẹ̀. Ẹ gbé ìwé mímọ́. Ìwé mímọ́ sọ, wọ́n sọ pé a people without the knowledge of their history are bound to make the same mistake. Ṣe ni pé nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ò ní knowledge pé ẹ̀yin ni ọmọ ìlérí, ọmọ májẹ̀mú, ọmọ Israẹli, ẹ̀yà ọ̀kan lára ẹ̀yà 12 Israẹli, ẹ̀yà Juda. Kí lẹ́ ń ṣe ní ìsìn? Àwọn nǹkan tí àwọn bàbá bàbá yín ò ṣe. Ìwé mọ́ pé King Solomon, nǹkan kan tó mú King Solomon ṣìnà, ó ní pé ó bẹ̀rẹ̀ sí í ṣe kíni? Ó bẹ̀rẹ̀ sí í fẹ́ ìyàwó àjòjì. Ó dẹ̀ ṣe kíni? Ó bẹ̀rẹ̀ sí í sin ọlọ́run àwọn orílẹ̀-èdè míì. Ó bẹ̀rẹ̀ sí í ṣe òrìṣà. Gbogbo òrìṣà tẹ́ ń ṣe ilẹ̀ Yorùbá lọ́jọ́ tòní kì í ṣe ọ̀nà Ọlọ́run. Kò sí àwọn ọmọ Ọlọ́run ò ń sin òrìṣà. Ó yẹ kó yẹ everybody pé it's so possible kọ́ lọ ní àyànfẹ́ kan tó ń ṣe òrìṣà. Ọlọ́run sọ pé ẹ kò gbọ́dọ̀ ṣe èrèkèrè fún ara yín, ẹ kò gbọ́dọ̀ tẹríba fún èrèkèrè, ẹ kò gbọ́dọ̀ ṣe àwòrán èrèkèrè, àwòrán ohunkóhun fún ara yín láti sìn wọ́n tàbí láti tẹríba fún wọn. So ní ìsìn, ẹ jẹ́ ká wò. Ẹ̀yin tí ẹ sọ pé ẹ ń ṣe Ògún, èrèkèrè nìyẹn. Ìwọ tó sọ pé ó ń ṣe Ṣàngó, èrèkèrè nìyẹn. Ìwọ tó sọ pé ó ń ṣe Ọ̀ṣun Òṣogbo, Ọ̀ṣun ọlọ́mọ wẹ́wẹ́, Ọ̀ṣun kìnnì kan, èrèkèrè gbogbo ẹ̀, nítorí pé Ọlọ́run sọ pé mo dá yín láti jọba lórí ohun gbogbo. Ọlọ́run sọ pé have dominion, dominion over everything. Ní ìsìn, ẹni tó ní dominion, ẹni tó jẹ́ ọba lórí ohun gbogbo, báwo ló ṣe jẹ́ pé òun ló wá ń tẹríba fún ère? Nítorí pé tó bá ti ń tẹríba fún ère, ère tó ń tẹríba fún yẹn, òun ní ọba ẹ̀, òun ní ọba ẹ̀. Kí n má fa ètò igun. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ Yorùbá, àkíyèsí, ìgbẹ̀yìn ayé la wà yìí. Lẹ́ni ṣẹ́rí tí ẹ mo fẹ́ kí ẹ máa mo fẹ́ kẹ́ máa ṣọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní wákàtí. Ṣé nígbà tí Iran, Israeli, àwọn Arab tó bá ti unite, tí ogun yẹn bá ti bẹ̀rẹ̀, ìdájọ́ nìyẹn. Ló a ti wà ń gbà ìgbà ìdájọ́ rẹ̀ ni. Ìdájọ́ yẹn dẹ̀ ni, it is that particular time ni olùgbàlà tiwa tí ń ṣe Jésù Kristi máa wọlé. Níbi tí wọ́n ti ń jagun yẹn, Wọ́n máa jagun yẹn jagun yẹn, wọ́n máa ti para wọn, ṣe everything, wreck ara wọn, millions, billions láti lọ. Ìgbà yẹn gangan Jésù máa wọlé. So ẹ̀yin ọba Yorùbá, ẹ̀yin tẹ́ ń lọ gbẹ̀sìn Árábù, ṣé Árábù ni Ọlọ́run ẹ̀? Báwo kí ló ìbéèrè mi fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀sìn Mùsùlùmí, ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀sìn Árábù, kí lẹ fi tan mọ́ Árábù? Árábù Ishmaeli, ẹ lọ, ẹ tí ò bá mọ̀ kó lọ Google Ishmaeli. Àwọn ọ̀ràn ẹ̀ ni wọ́n sọ pé ó ń ṣe Muslim, àwọn ni Arabs. Irú májẹ̀mú wo ni Ọlọ́run bá Ishmaeli ní? Ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀sìn Mùsùlùmí, ẹ mọ̀ pé ẹ̀sìn tẹ́ ń ṣe yẹn olú máa rán ọ̀pọ̀lọpọ̀ lọ sínú iná, torí pé kí ni ẹ̀sìn tí bàbá yín gbé sílẹ̀, ẹ sọ pé ẹ ṣe. Ọlọ́run pé bàbá wa Moses tó ń ṣe èèyàn tiwa, tó wá láti ẹ̀yà tiwa, tó wá láti, tó jẹ́ pé Ọlọ́run yàn láti jẹ́ aṣíwájú fún wa, láti kó wa kúrò lóko ẹrú, bí Jésù Kristi ṣe ń bọ̀ láti wá kó wa kúrò lóko ẹrú. Ọlọ́run yàn Moses, ó gbé òfin lé lọ́wọ́. Later àwọn Arábù wá wá, wọ́n ṣe òfin tiwọn, wọ́n pé kẹ́ gbé òfin Mósè yẹn, kẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́. Arábù dẹ̀ ní kò sí nǹkan tí Arábù ní ṣe pẹ̀, kò sí nǹkan tí Arábù ní ṣe pọ̀ pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì. Ọlọ́run bá ní májẹ̀mú. So níbo ni ó ti rí, níbo ló ti gba message tiẹ̀ pé gba ọ̀dọ̀ Arábù lọ́lọ́run máa fi kó wa kúrò ní oko ẹrú? Arábù lọ́lọ́run sọ pé ó ń bọ̀ láti wá kó wa lóko ẹrú? Àbí ẹ sọ one Arabian prophet tọ́nà lọ pé ẹ̀hún ìwọ Arábù, ìwọ ni wàá lọ kó àwọn ọmọ Israẹli kúrò lóko ẹrú o? Logic gbogbo kìíní. Ẹ̀yin ọba wa tẹ́ ń ṣe mùsùlùmí, mùsùlùmí kọ́ ni ó yẹ kẹ́ ẹ ṣe. Ó mi pẹ́ ìwà lóko ẹrú. Ọ̀rọ̀ náà sọ pé ṣó mọ̀ wípé ẹni tí wọ́n tẹríba fún láti tẹ̀lé, òun náà ni ọ̀gá ẹ̀. Ẹ̀yin tẹ́ tẹríba fún Árábù láti ṣe ẹ̀sìn wọn, àwọn Árábù náà yẹn, àwọn Árábù yẹn náà, àwọn náà ni ọ̀gá yín. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé ẹ̀yin ni ẹni àkọ́kọ́ lórílẹ̀‐èdè ayé, ẹ̀yin ni ọba. Kí ló dé tẹ́ ṣe lọ́n tẹríba fún Árábù? Ẹ wo orílẹ̀‐èdè Arab lọ́jọ́ tòní, tẹ́ bá ní nǹkan tó ń lọ níbẹ̀, ẹ rí i pé judgment ti dé bá wọn, judgment ti dé bá wọn. So ẹ̀yin ọba tẹ́ ń ṣe mùsùlùmí, tẹ́ ń ta àwọn ọmọ Yorùbá, ẹ̀yin ló yẹ kẹ́ jí, kẹ́ sọ pé no, kò rí bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀, bọ́lọ̀ ń ṣe fi sílẹ̀ ní. Àwa ni ọmọ májẹ̀mú, ọmọ ìlérí. Ọlọ́run tiwa òun ni Ọlọ́run Mósè, Ọlọ́run Abraham, Isaac, Jacob. Níbo ni wọ́n ti fi Ishmael sí gbogbo nǹkan tí mo sọ yìí? Ọlọ́run tiwa òun ni Ọlọ́run Abraham, Isaac àti Jacob. Ọlọ́run Mósè tó gbé òfin fún Moses àti ìlànà, òfin àti ìlànà ilẹ̀ àwọn Árábù àti àwọn òyìnbó wá pẹ̀lú Roman Catholic tí wọ́n wá change mọ́ yín lọ́wọ́, tó jẹ́ pé a fi wà lóko ẹrú. Ẹ̀yin ọba, àkíyèsí, ìgbà ìkẹyìn la wà. Màá ka Bible passage kí n fi close, kẹ́ fi wọ́n pé ẹ̀yin ni ọmọ àyànfẹ́ tí Ọlọ́run fẹ́ wá tú sílẹ̀ lóko ẹrú. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ̀ bá ronú pìwàdà ní ìsìn, Ọlọ́run sọ pé ó máa ṣèdájọ́ yín pẹ̀lú gbogbo àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú. Nítorí pé ńgbà tó yẹ pé tí wọ́n lẹ́ ń ṣe is logically kò ẹ sọ pé ẹ ṣètò náà pé tí àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú, ṣé mo ẹ ṣé tó bá sọ pé Ọlọ́run dájọ́ àwọn Árábù ipe wọ́n kó wa ní ẹrú ní Trans-Sahara trade, wọ́n kó wa lẹ́rú, wọ́n tẹ ẹ̀jẹ̀ wa sílẹ̀. Ṣó mọ̀ pé ẹ̀jẹ̀ tí wọ́n ta sílẹ̀ yẹn, tí wọ́n náà bá tẹ̀lé wọn, ìwọ náà wàá jẹ́yà ẹ̀jẹ̀ yẹn? Ìwé wọn sọ pé you kill by the sword, you die by the sword. Ẹ̀yin tẹ́ ń ṣe Roman Catholic, tẹ́ wá sọ pé ah, àwọn òyìnbó ni ẹ fẹ́ tẹ̀lé, Ẹ fẹ́ máa worship òyìnbó, white olùgbàlà tó ń gbé síwájú, white olùgbàlà tó ń gbé síwájú yín. Ẹ̀yin, ìwé wọn pé ẹ̀yin náà máa jẹ̀yà pẹ̀lú wọn, torí pé wọ́n ti tẹ ẹ̀jẹ̀ billions, millions of people sílẹ̀. You die, you kill by the sword, you shall die by the sword. So ìwé mọ́ pé ẹni tó bá parapọ̀ mọ́ wọn ní ìsìn, ẹni yẹn náà ti di dandan kó jẹ ìyà, torí pé àwọn ń jẹ ìyà, wọ́n ń jẹ ìyà ẹ̀ṣẹ̀ pé wọ́n tẹ ẹ̀jẹ̀ àwọn ọmọ Ọlọ́run sílẹ̀. So àwọn èèyàn tiwa tí wọ́n lọ parapọ̀ mọ́ wọn, wọ́n ti di ọ̀dàlẹ̀, wọ́n ti di traitor. Ìwọ tó bá dalẹ̀ pẹ̀lú àwọn Arab, ó ti di traitor tó ń ṣe mùsùlùmí. Ìwọ tó dalẹ̀ pẹ̀lú àwọn Roman Catholic, ó ti ṣe mùsùlùmí. Nǹkan tó Christian gangan ni religion, àmì kì í ṣe religion, ẹ̀sìn. Kì í dẹ̀ ṣe ẹ̀sìn tí wọ́n change òfin Mósè. Àwọn ọmọlẹ́yìn olùgbàlà, nítorí pé Jésù Kristi èèyàn tiwa ló jẹ́, èèyàn dúdú tó wá kú fún ẹ̀ṣẹ̀ wa, tó ń bọ̀ wá lẹ́lẹ́kejì, tó ń bọ̀ wá tú wa sílẹ̀ lóko ẹrú. Kí ni wọ́n sọ? Ó ń bọ̀ wá tú wa sílẹ̀ lóko ẹrú finally, tó yẹ pé ó máa fi wá jọba ní gbogbo orílẹ̀-èdè ayé. Ẹ̀yin ọba, àkíyèsí iṣẹ́ tí Ọlọ́run fún yín. Kì í yẹ kẹ́kọ̀ọ́ jókòó kẹ́ ìjọba kẹ́ ẹ pé èmi ni mo jọba lórí ohun gbogbo. Iṣẹ́ tí Ọlọ́run fún yín kọ́ ṣe ó ṣe, torí pé wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ̀wọ̀n ọba tó jẹ yìí, kí ló fi ṣe? Ṣé ọkàn tó bá ṣe òòṣà ń bíbá, ìwọ náà lọ síbi òòṣà, wàá máa support, ìwọ náà wàá máa pé ẹnu mistake tọ́pọ̀lọpọ̀ ọba wa máa ń ṣe, wọ́n á lọ pé ẹni tó bá jọba, gbogbo ẹ̀sìn ni ọba máa ń ṣe. No, ọba yẹn ti get it wrong. Ọba ò ń ṣe gbogbo ẹ̀sìn. Ọba tó jẹ́ ọba Ọlọ́run, tó jẹ́ ọba Ísírẹ́lì, nǹkan kan ni wọ́n máa ń ṣe. Ẹ lọ ka gbogbo ìwé ọba, gbogbo ọba tó ṣe ìfẹ́ Ọlọ́run, ẹ lọ wo ìpín wọn nínú ìwé mímọ́. Gbogbo àwọn ọba tí wọ́n ṣe ìfẹ́ Ọlọ́run, ẹ lọ wo nǹkan tọ́lọ́run ṣe sí wọn. Ọba Jeroboam, ọba Jeroboam, tìtorí pé kò ṣe ìfẹ́ Ọlọ́run, Ọlọ́run pa gbogbo family ẹ̀ run. Tìtorí pé kò ṣe kíni, kò ṣe ìfẹ́ Ọlọ́run, kí ló ṣe? Ó bẹ̀rẹ̀ sí í sin òrìṣà, àwọn òrìṣà táwọn bàbá bàbá wa ò sìn tẹ́lẹ̀. Ọba Jeroboam, ó lọ ṣe òrìṣà, ó ṣe pẹpẹ fóríṣà ẹ́n, débi pé àwọn Northern Kingdom, 11, 10 tribes ni wọ́n. Àwọn Northern Kingdom bẹ̀rẹ̀ sí í sin òrìṣà tí wọ́n sìn tẹ́lẹ̀. Kí ni Ọlọ́run ṣe fún Jeroboam? Ọlọ́run pa òun àti gbogbo family ẹ̀, ó pa wọ́n run kúrò lórílẹ̀‐èdè Israeli, débi pé ìran wọn ò lè gbóòórùn ọba mọ́ títí ayérayé, wọn lè gbóòórùn ẹ̀ mọ́. Ẹ̀yin ọba, àkíyèsí iṣẹ́ tó lọ́n fún yín. Ìgbẹ̀yìn ayé la wà. Nǹkan tó lọ́n sọ pé kẹ́ ẹ ṣe ni pé kí àsìkò yẹn tó tó, tó máa fi ṣèdájọ́ gbogbo, ẹ kó gbogbo àwọn èèyàn yín kúrò ní ẹ̀yìn àwọn Árábù, ẹ kó wọn kúrò lẹ́yìn àwọn Roman Catholic. Ẹ̀sìn kan ló wà láti Moses títí dé Jésù, ẹ̀sìn kan ni. Láti Jésù títí dé àsìkò tá a wà yìí, ẹ̀sìn kan ni. Kò sí Árábù, bẹ́ẹ̀ kò sí Roman Catholic. Ẹ̀sìn kan yẹn náà, òun náà ló máa unite gbogbo àwọn ọmọ Yorùbá àti gbogbo ẹ̀yà 11 yòókù káàkiri ayé. Ẹ̀sìn kan yẹn péré, òun náà ló máa unite wa, débi pé a ní lè forí sọra wa mọ́. Àwọn kan ní sọ pé Allahu Akbar, ẹ̀sìn mùsùlùmí kan mo ń ṣe o. Àwọn kan ní sọ pé Roman Catholic làwọn o. Jésù Kristi, láti Moses títí dé Jésù Kristi, kò sí ìyàtọ̀ nínú ẹ̀sìn. Láti Moses dé gbogbo àwọn apostles, kò sí ìyàtọ̀ nínú ẹ̀sìn. Nǹkan tí a máa fi mọ̀ pé kò sí ìyàtọ̀ ni pé Moses ni wọ́n pè ní Old Covenant. Moses ni wọ́n pè ní Old Covenant. Jésù Kristi ni wọ́n pè ní New Covenant. Ṣé pé kò yàtọ̀? Ó yá, ẹ yẹ ká béèrè lọ́wọ́ rárá. Covenant wo ni tàwọn Árábù? Covenant wo ni tàwọn Roman Catholic? Ibi tẹ́ ti máa rí pé wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ wa lọ́nà. Ibi ẹ máa rí pé kò sí yàtọ̀. Moses àti Jésù, kò sí yàtọ̀.
Ìkan náà ni wọ́n. Old Covenant òun ni Moses, New Covenant ní Jésù Kristi. Àwọn apostles àtàwọn bàbá bàbá wa gbogbo gbáyé, ọmọlẹ́yìn Jésù Kristi wọ́n ń pè wọ́n. Àwọn gangan ni wọ́n ń pè ní Christian. Ṣùgbọ́n later, 300 years later, àwọn Roman Empire wọ́n bẹ̀rẹ̀ sí í lo Roman Catholic. 600 years later, àwọn Arab náà wọ́n bẹ̀rẹ̀ sí í lo Muslim. Ṣé wá di pé apá kan Muslim, apá kan Roman Catholic? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, báwo la ṣe fẹ́ gbọ́ ara wa yé? A lè gbọ́ ara wa yé mọ̀ ló pé a ti yà kúrò ní the old covenant tọ́nà ṣe pẹ̀lú Moses, pẹ̀lú new covenant tọ́nà ṣe pẹ̀lú Jésù, tó yẹ pé òun náà ní gbogbo àwọn bàbá bàbá wa wọ́n tẹ̀lé. Ṣé ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé gbogbo àwọn bàbá bàbá wa tó yẹ pé wọ́n ti wà ní Saudi Arabia, wọ́n ti wà ní Middle East, wọ́n ti wà ní Asia Minor, gbogbo àwọn bàbá bàbá wa yẹn ní àwọn ní Muhammed bẹ̀rẹ̀ sí ní pa. Àwọn ní àwọn bàbá bàbá tó ti establish Christianity. Ṣe pé Muslim wá 600 years later? Ẹ imagine, before 600 years time yẹn, kí ni achievement tí àwọn ọmọlẹ́yìn Jésù Kristi tí í ṣe bàbá wa, kí ni achievement wọ́n ti ní káàkiri gbogbo ayé? Wọ́n ti tẹ gbogbo ilé ayé dó pẹ̀lú Christianity. Àwọn yẹn ní Muhammed bẹ̀rẹ̀ sí ní crucify. Àwọn bàbá bàbá wa ó ní Muhammed bẹ̀rẹ̀ sí ní pa. Ìdílé tọ́lọ́ fi sọ pé màá lọ sínú Book of Joel, ọ pé Book of Joel chapter 3, màá kà láti verse 2. Ọ pé, "I will also gather all nations and I will bring them down into the valley of Jehoshaphat, and I will plead with them there for my people and for my heritage, Israel, whom they have scattered among the nations and parted my land." Ẹ máa rí, wọ́n parted my land, wọ́n divide ilẹ̀ Israeli, àwọn Arabu àtàwọn tá à ń pè ní Israeli. Ọ pé, "And they have cast lot for my people and have given a boy for an harlot and sold a girl for wine that they might drink." Ṣe ń gbọ́? Ta ni àwọn orílẹ̀-èdè ṣe gbogbo nǹkan tí mo kà ẹ́? Ta ni wọ́n ṣe sí? Àwa ni wọ́n ṣe sí. Àwọn Arábù ṣe sí wa, àwọn Palestinian ṣe sí wa, òyìnbó ṣe sí wa, àwọn Chinese ṣe sí wa. Kò sí gbogbo orílẹ̀-èdè tó wà láyé lẹ́yìn àwa tí ò ṣe sí wa. Ibi tẹ́ ti máa mọ ọmọ náà nìkan, tẹ́ ti máa mọ ọmọ náà nìyẹn. Àwa nìkan ní gbogbo orílẹ̀-èdè tó wà láyé tó ti ń jọba lórílẹ̀-èdè ayé, àwa nìkan òun ni wọ́n ṣe gbogbo kìíní yẹn sí, tí wọ́n kó wa lẹ́rú, tí wọ́n fìyà jẹ wá, tí wọ́n bẹ̀rẹ̀ sí oppress wa lórílẹ̀-èdè wa, tí wọ́n colonize, tí wọ́n yìí colonize lè ní. Orílẹ̀-èdè wo ni ló tún wà láyé tí wọ́n ṣe irú kìíní yẹn sí? Ẹ lè rí orílẹ̀-èdè mi. Ọlọ́run sọ pé àmì ni bẹ́ẹ̀ ṣe máa mọ àwọn ọmọ ìlérí nìyẹn, ọmọ Ísírẹ́lì. Oko ẹrú ni wọ́n máa wà tí Jésù máa fi padà wá, tó máa fi tú wọn sílẹ̀. But before kí Jésù tó dé, ìtúsílẹ̀ wa ti bẹ̀rẹ̀. Ibẹ̀ yẹn ni iṣẹ́ ti bẹ̀rẹ̀ fún àwọn ọba wa, àwọn aṣíwájú Yorùbá, láti ṣe kíni? Láti establish ìjọba Ọlọ́run lórílẹ̀‐èdè ayé. Kí ọba òkè kó bùkún fún wa. Ògo ní fún Bàbá, ògo ní fún Ọmọ, ògo ní fún Ọlọ́run Ẹ̀mí Mọ́, bí ó ti wà láti àtètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Olú Michael, Olúwa Ọlọ́run mi, a dúpẹ́ ọ̀rọ̀ rẹ tẹ́ ó gbọ́ pé gbàyìn wa. Olúwa mi, gbogbo ọmọ Yorùbá, ọmọ Ísírẹ́lì jákèjádò orílẹ̀-èdè ayé dọ́wọ́ rẹ̀. Ẹ̀mí rẹ̀ fi kó wa jọ gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú. Gbogbo ẹ̀mí ẹrú, ẹ̀mí tí wọ́n fi kó wa lẹ́rú, fi gbogbo ẹ̀mí Kẹ́mí náà bùkún fèrè, ṣẹ́gun gbogbo ẹ̀mí Kẹ́mí àwọn tó kó wa lẹ́rú. Ó sọ pé ìwọ yóò sọ wọ́n di ẹrú fún wa. Ẹ̀mí rẹ̀ àdàbà mímọ́ àwọn ogun ọ̀run kó sọ̀kalẹ̀, kó sọ wọ́n di ẹrú fún wa. Àní gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Ísírẹ́lì jákèjádò orílẹ̀ ayé, sọ wọ́n jí nínú ẹ̀mí.
Àní adé tó sọ pé ó ti pèsè sílẹ̀ fún wa ní orúkọ Kristi, wá fi adé náà jogún fún wa. Ilẹ̀ wa yà sí mímọ́. Àní Olúwa sọ pé ilẹ̀ orílẹ̀-èdè wa ló máa jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ ní gbogbo ayé. Àní òjò ìbùkún látòrí ìtẹ́ mímọ́ lórúkọ Kristi kó bẹ̀rẹ̀ sí í rọ̀ sórílẹ̀-èdè. Gbogbo ibi tí ọmọ Jákọ́bù, ọmọ Ísírẹ́lì wà jákèjádò orílẹ̀-èdè ayé, òjò ìbùkún, òjò ayọ̀, òjò àlàáfíà, òjò gbéga kó bẹ̀rẹ̀ sí í rọ̀ síbẹ̀. Gbogbo àwọn ẹ̀yà yòókù, gbogbo àwọn orílẹ̀-èdè yòókù tí tẹríba kó máa tẹríba fún wa ní orúkọ Kristi. Mo fi àwọn ọba ọba ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà Yorùbá lé ẹ lọ́wọ́, ẹ̀mí ẹ̀ kó mí sí wọn. Àní kọ́ wọn ní ọ̀nà tí wọn yóò fi ṣiṣẹ́ náà. Gbogbo ẹ̀mí rògbòdìyàn fi boko fèrè, ẹ̀mí ìrẹ́pọ̀ dùn fi so wọ́n pọ̀ ní orúkọ Kristi mo tọrọ ń bẹ̀bẹ̀. Orí ọ̀fẹ́ ti bàbá, tí ọmọ, tí Ọlọ́run mọ́, àṣẹ Olúwa kó bà lé tí mo tọrọ. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah.